Bí ọ̀rẹ́ aládùúgbò tó bá máa fún wa ní wàhálà àti ẹjọ́ àròdàbọ̀. Ọ̀nà àbáyọ tí wàá dé fún gbogbo ẹ̀yin tẹ̀ ń bọ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá fún ara ní ìsinmi. Ilé-iṣẹ́ The Red Restaurant and Lounge.
But tí law bá fi lè gbẹ̀bẹ̀ tí gbogbo ń sọ pé ṣòbí ó ti gbẹ̀bẹ̀, àwọn tó gbé adìyẹ lọ́jà, àwọn tó kàn ṣàṣìṣe kan bóyá wọ́n bá yàn jà pé tí law ò fi gbẹ̀bẹ̀ wọn, wọ́n máa sọ pé this is my first time, kan fi wọ́n sílẹ̀. You are fools.
Ló ti pèsè chocolate apartment sílẹ̀ fún wa ní àyíká tó dára, ààyè ìgbọ́kọ̀sí, iná ẹ̀lẹ́tírísítì, ètò ààbò tó dájú.
Kò yẹ kán lift báyẹn.
Ohun amáyédẹrùn.
Ìyẹn ló máa fi hàn pé kò sẹ́ni tí law ò lè mú ní Nàìjíríà.
Lounge. Enjoy your stay with family and friends in a lovely and affordable first apartment, three bedroom.
Ẹ jẹ́ kí n fi ẹnu ṣe àwọn advert yẹn kó lè yà.
Enjoy all.
This is a very secure lounge in Allen Avenue in Ikeja. They have two lounge, five bedrooms. If you want one bedroom, they have one bedroom up to any grade. 24 hour security, 24 hours light. We just fish up their phone number. If you are going on holiday or you are in Nigeria, just want to flex. Okay? And then this apartment is highly secured, highly skinned, clean, sorry. Ẹni yẹn ni pé tí visitor bá lọ báyìí, èèyàn márùn ló máa ṣe, wọ́n á fọ́ ògiri, wọ́n á fọ́ gbogbo ilẹ̀, wọ́n á lo disinfectant àbí kí lẹ̀ ń pè disinfectant, torí ìmọ̀ pé púpọ̀. So it's highly secure. Wọn lóògùn bí ọmọ tó ní kí ọmọ tó mọ̀ pé kò yẹ tó ń lọ ilé bàbá báyàwó tó ń lògùn. So their phone number to reach them is +234 708 528 7338. You can screenshot the phone number and you can. They said they have return customers a lot. We they do appreciate you. Thank you very much for Kiniko. So ẹ jọ̀ọ́ bá contact wọn on WhatsApp. WhatsApp. I'll tell them you can inspect before lodging as well. You can inspect. We can lọ bá yín wo how that level durability building. And this is Harmony Gardens. Genuine. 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 When I say something genuine, it's genuine. They are real. And they have C of O on all their lands. And you can confirm before you make any payment. This is not a water land. Wọ́n ti refill everything fún yín. Ẹ kàn bẹ̀rẹ̀ ní bẹ́rẹ̀ pé ilé kíkọ́ náà lè fẹ́ rà lọ́wọ́ wọn náà. They will finance the project for you. Wọ́n láwọn buildings tó ti kọ́ tó yẹ pé tẹ́ bá fẹ́ gba loan lórí ẹ̀, wàhálà ìfà ló bá dé. So this is their phone number. And I say something is genuine. It's because of you, I'm not taking up any land seller because mi ìfẹ́ wọ galo bíi ti olórí burúkú PS Olúkúnlé Olè. So their phone number to reach them is +234 808 224 44 4044. Kàkà kọ́ gbalẹ̀ yín, ìbílẹ̀ máa kú sórí ilẹ̀ yẹn ni. Lẹ́sẹ̀ rí pé máa ń ní crashes pẹ̀lú àwọn land grabbers. Àwọn land grabbers ṣe ń gbé hánu tó ń láì bẹ́ẹ̀lẹ̀ tó ń bà lórúkọ jẹ́. Kàkà kan gba ilẹ̀ yín, ilẹ̀ yẹn á ṣá. Ilẹ̀ yẹn gan mọ̀ pé èèyàn wọ̀ bẹ̀. Kì í gbọ́ kì í gbà ni. So àwọn ilẹ̀ ẹ̀dẹ̀ ni ó ti rà wọ́n for very very long time, for over 20 years according to research. So bó ṣe rí nìyẹn. Then let's go to MBW here. MBW here for the wholesale and retail. Eléyìí máa yá ká tó wá sọ̀rọ̀ wàásù. Then we know we done for the day. MBW here, oh no, MBW here nìyẹn for your wholesales, hand braided wig, customized wig, or anything tẹ́ fẹ́. Any shop ní all over the world ní they deliver wholesales and they use DHL to deliver their products. Kò sẹ́ni tí ń bá polówó fún pé àwọn gbọ́dọ̀ ṣe mọ̀nàmọ́ná fún yín kán lọ bẹ̀rẹ̀ ayé lọ́wọ́ PS scam. So this is their phone number to reach them. You can screenshot it: +234 901 2157217. Ẹ bá wa patronize ọmọ olóríire ṣẹ́rí. Ara èdè ẹ̀ balẹ̀ gan, ó ní good customer service. Olú ọmọ gold Dubai, ọdún ni kì í ṣàìmọ̀ fọlọ́pọ̀. Ẹ̀ olú ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́, ó ní ọmọ tí gbogbo wọn patronize lọ́wọ́.
Dubai, Gmail, Alhaji Olúọmọ.
Gbogbo service ẹ̀ wà confidential, kì í sọ fún yàn.
Jẹ́jẹ́ lọ bẹ́ẹ̀ bá dẹ̀jẹ̀ pé fẹ́ lọ Dubai náà ni ẹ pè é, ẹ pè é. Ní gbogbo ẹ fẹ́ ra gold ní Nàìjíríà ni ó wà kọfí, ẹ fẹ́ ra bá gold, anything kẹ́ ẹ fẹ́ rajà 1 billion, wàhálà gbogbo ẹ̀ wọ́n ń gbà. Ẹ tẹ́ bá ṣàti deposit Nàìjíríà account wọn, wọn ní problem. Gold wọn ò dẹ̀ ń ṣe àlùmúlùmọ̀lá tó miss mọ́ páànù tó pé gọ́tẹ́ bá fẹ́ jò lẹ́mọ̀ pé àṣepáǹtì lẹ́gbẹ́ dání. So their phone number in Dubai is +971 545 905475 or 9 +971 568040529. Ẹ pè wọ́n, ẹ bá wa patronize wọn. Tẹ́ bá tiẹ̀ rí design mi ní ọdún ẹlòmíì tẹ́ rò pé like ẹ̀, price wọn wà competitive, ẹ bá wọn sọ̀rọ̀. Then this is the same thing with Olúọmọ Tailoring Service. Ẹ fẹ́ máa ṣọ ẹgbẹ́ ni, ẹ fẹ́ kán bá yín ṣe special aṣọ tó pé wọ́n á wà tì ní Nàìjíríà wọn ní rí. Ẹ fẹ́ kó wà peculiar, ẹ fẹ́ kọ́ máa yín kó stone original sí ni. Tailoring service, wọ́n ní machine tó fi ń design aṣọ lọ́kùnrin lóbìnrin fáwọn ọkùnrin. Wọ́n ní oríṣiríṣi design tí wọ́n máa ń design. Ṣe rí, handmade ní, stone wọn kì í gbọ̀n. Ó fẹ́ máa tún ta ní. Wọ́n ní outlets ní Nàìjíríà. Ẹ fẹ́ kọ́ máa supply yín ní wholesales ni. Àwọn wọ́n ń ṣe embroidery ọkùnrin, ọkùnrin fẹ́ ra jàlámíà, everything. Ẹ pé Olúọmọ Gold sí Dubai sí the same number tá a ṣó lẹ́ẹ̀kan yẹn. This number, ẹ screenshot ẹ. This is Olúọmọ Gold gbogbo Dubai. Pápápá ní tèmi nítorí mi gan ṣe ń jáde lálẹ́. Then instead tẹ́ fi máa fún wọn lówó Nàìjíríà, ẹ try láti ṣe kí ni, ẹ fún wọn ní tọ́mọ̀ jẹ. Oní BSc ni, o ti ní HND ni, o ò ríṣẹ́, wọ́n á fún ẹ ní work reference, wọ́n á kó ẹ ní tìfún tẹ̀fọ́ tìfún tẹ̀dọ̀ internet, bó ṣe lè ṣe péjì fún rẹ, bó ṣe lè ṣe gbogbo àwọn correction mọ̀ pé nígbà míì èèyàn máa ní láti ṣe HTML code, gbogbo ẹ̀ pátápátá, anything cyber. O tún fẹ́ mọ̀ nípa data protection, anything, anything. Ṣó yẹ yín? Tí ẹ bá ti ṣe course lọ́wọ́ wọn, ẹ fẹ́ ríṣẹ́, they will give you a reference. They based in UK and in Nigeria, and it's online course, it's online sharing, it's online course. Anything nípa software pátá, data protection, kò sí tí wọ́n ń ṣe. Tẹ́ bá wo full advert wọn lórí platform wọn, you be able to have more knowledge nípa nǹkan tó ń sọ. So transition to your tech solution, so you to make your dream come true. That is Connecting Skills. You can reach them on they are on social media, Connecting Skill, on Instagram, Facebook, Connecting Skill, LinkedIn, Connecting Skill, and this is their phone number to reach them. Screenshot the number. Upgrade yourself. Ṣe pé yóò lè fi social media kó fi wú mi gẹ lọ́wọ́ tí mo wà ìṣá tó mo mọ ti fún tẹ̀fùtọ̀ ti fún tẹ̀dọ̀ tó so social media ró, gbogbo ẹ̀ pátápátá ni mo mọ̀. Èmi mo máa ń ṣe gbogbo àwọn code mi fúnra mi lórí website and everything. So this is their phone number. So ẹ pè wọ́n, ẹ screenshot ẹ, ẹ wúrí live program wa, ẹ dẹ̀ wo orí gbogbo board wa, gbogbo platform wa, l'advert wa, ẹ bá wa patronize wọn. Eléyìí ẹ kúkú mọ ẹni yìí, kọ́lọ̀ ń kó sagbára dọ̀tún Ọlábànjí Farm. Trillionaire làwọn, kò sí owó yín tó ń lọ bì kankan. Ṣe rí, tẹ́ bá invest 5 million, ẹ máa ma gba 1 million every 6 months. Ṣé yín for 2 years, tí ẹ bá lẹ̀ ṣe mọ́, at any time they will give you your money back. They are real. Wọ́n ní ọlẹ́ iléeṣẹ́ egg mill wọn, phone number wọn ẹ̀. Wọ́n ní àwọn ẹyin tó ń produce ní ojúmọ́ táwọn èèyàn máa ń kó. Wọ́n ní gas and oil, ilé epo lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wọn ń bẹ̀ gbẹ̀bẹ́ fẹ́ epo lọ́dọ̀ wọn, epo wọn ní the cheapest. Hòtẹ́ẹ̀lì wọn gan the cheapest ni. Phone number wọn ní Ọlábànjí Farm Limited, +2348035560179. Ẹ contact wọn. Èmi náà ń gbàgbé 6 months bí gbàmù mo máa ń fi hàn yín tó bá ti wọlé, millions tó bá ti wọlé báyìí pé interest mi nìyí o, ẹ gbà bẹ́ẹ̀.
Mo sì máa jáde lọ́la láti wá bá yín play gbogbo show yín. Ọwọ́ mi busy ní tó mo sì máa ṣiṣẹ́ lálẹ́ kí n tó sùn. Eat and eat, eat and eat. Fresh food from Nigeria tí ẹ fẹ́, ẹ ní láti mọ nàgàmú ẹran mọ́ láti Nàìjíríà. Ìlú London ni wọ́n wà, the post worldwide. Wọ́n ń ta horses, wọ́n ń ta ìgbín aláta suẹ́sà, wọ́n ń ta ata ayamase, wọ́n ń ta ìlùbọ́ ògidì alákàn. Wọn ọ̀dọ̀ wọn mo ti wá dọ̀ alákàn tí mo fi hàn yìí tí mo sìn last week. Ẹ ṣé yìí at affordable price. Ìgbín, panla, ẹja kíká, ẹ̀gúsí, everything, epo, kò sí ní tẹ́ bá fẹ́. Ẹ pè wọ́n, ẹ pè wọ́n, ẹ lọ sórí kíní wọn lórí Instagram, Eat and Eat. London ni wọ́n fi ṣe bùgbé, but they post worldwide, they post worldwide. This is their phone number to reach them on WhatsApp, +44 7780153409. Ẹ jọ̀ọ́, bá wa patronize wọn. Yìí ń tọrọ owó lọ́wọ́ yín o, yìí ń tọrọ egbò lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ní tí mo fi ń gẹun ni ẹ mọ̀ bá mi patronize wọn. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá ti ń bá mi patronize wọn, ibi ò ní pa mí o. Gmot, Gmot money transfer. O fẹ́ transfer any amount láti United Kingdom sí Nigeria, any amount. Ṣé yìí ẹ lọ download apps wọn, Gimot, Gmot. O fẹ́ yá owó ní láti fi máa ṣòkòwò, o fẹ́ lò ní Nàìjíríà ní tó fẹ́ yá owó, ẹ bá wọn sọ̀rọ̀ lórí aago wọn tẹ̀ ń wò lójú screen yìí. Ẹni owó tẹ bá fẹ́. Ṣé tó máa gbé kaná tí máa dúró báyìí? Ó ti gbàgbé tó gbé kaná. Transfer rate wọn is very very less than others. Iye tẹ́ máa yówó yá owó lọ́wọ́ wọn wà less gan. So wọn dẹ̀ ń gba commission. Like n tẹ́ bá send owó, wọn gba commission. So Gmot, this is their phone number. You can go on their page, Gmot, and on their website to know more. O dẹ̀ fẹ́ gbẹ́mú, o fẹ́ yá owó fún business ni, you call them. O fẹ́ clear mọ́tò, you call them. Life insurance. Ṣé rí ọkàn mi balẹ̀ nípa yí pé bọ́tà mi bá kú lé ní wàláì, mo ti ṣe death insurance mi, mo ti ṣe life insurance mi, mo ti ṣe health insurance mi, mo ti ṣe pension insurance mi. Out of work, so yẹn out of work, that means to say pé o sick in between work, àwọn àtún máa fún ẹ lówó. Ẹ bá wa pé Mr. Bankole, ẹ béèrè fún retirement financial planning. Ṣé yẹn auto motor insurance policy wọn dáa gan. This is the phone number to reach them in UK, only UK only, because regulation is only based in UK. This is their phone number. You can screenshot that number, write down the number. I will check my wall. You will see more details about life insurance. Use gold ló ní orí bẹ́ẹ̀ ntẹ́mi fi ń jẹun. Ẹ dákun, ẹ bá mi ẹjọ́, ẹ bá fẹ́ patronize wọn. Irú gold tí mo lò ní ìsìn, pendant tí mo lò ní ìsìn, ó lè ti sú mi ní ìsìn. Kí ni pé mo fẹ́ gba new design. Use gold làwọn ń tà, wọ́n ń rà. Use gold ni wọ́n ń tà, ni wọ́n ń rà. Ẹ dẹ̀ mọ̀ pé rate gold, new gold ti high. Ẹ pè wọ́n for all your use. Ìyá nìyí ti kán ni, kíní kan ti kán ni, ẹ fẹ́ fi gbà míì ni, ẹ ti fẹ́ gba cash ni. Use gold òun ni Luxury Use Gold. Wọ́n wà lórí Instagram on Luxury Use Gold. Ṣé ti rí ní táwọn ọ̀rọ̀ Nàìjíríà ń ṣe ni tó bá ti lo gold díẹ̀. Ìlú USA ni wọ́n wà. This is their phone number, screenshot it. Etí ìyá ní nìkan sọnù ni, you can sell it for them, àbí kó tà fún, kó gbé fún wọn, kó sọ pé ó fẹ́ fi gba owó ńlá. This is their phone number, screenshot it and you see it on my page as well. Used gold.
Ṣọ́ǹkà olórí burúkú ẹ VDM, iṣẹ́ tá à ń ṣe ta fi ń lówó leléyìí o, àwọn òǹgbáyàn lórí social media. Yeah. Okay, àti ṣe connecting skill. This is a testimony. Mo fẹ́ kẹ́ gbọ́ testimony yẹn tó mi rẹ̀ pé mi tí ì play ẹ̀ rí.
Out. Honestly, I wasn't expecting anything special. So, to my greatest surprise, they were real, affordable, and very professional. On our very first session, I learned a lot of Facebook, so I decided to came across Connecting Skills on Mommy Esabod on Facebook.
Ẹ ń gbọ́.
So I
Orúkọ mi náà tẹ̀ tún wọnú jíngó ẹ̀ sanwó eléyìí o.
Honestly, I wasn't expecting anything special. So, to my greatest
So even gan, àwọn kan wà tó yẹ pé wọ́n ní charity group, wọ́n send àwọn èèyàn pé wọ́n ṣe course. Ẹ lè máa tọrọ owó lọ títí títí. Tó bá dípẹ́ ṣe course yẹn, mọ̀ bó ṣe ń ṣe YouTube, wọn ò ní fi nǹkan. It got nothing to do with your level of education. Ẹ try láti àti polówó connecting skill lẹ́ẹ̀kan. Blessing Hub. Ọyàn làwọn eléyìí ń ta. Tẹ́ bá fẹ́ ṣe party, ó ń bẹ lórí Ọmọlára àtúnṣe, the CEO of Blessing Unique Hub. Wọ́n ń ta jewelries, costume jewelries, wọ́n ń ta everything. Ọmú lẹ fẹ́ kó ni at affordable prices. Àwọn Turkish wears tó gbaski, tó le, tó le ńlẹ̀, tó le tíkótíkó, ọ̀dọ̀ wọn ni. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe fẹ́ ta, ẹ fẹ́ tẹ ọyàn wọn náà ní kẹ́ tó ra bra, torí ẹni tó ní brand yìí ní tó ní pé tí ẹ bá ṣó ọyàn tẹ́ fẹ́ rà, ìbá àṣọkùnrin ẹni kan send fọ́tò ọyàn wọn yẹ 36 to 50 mọ̀kọ́ ọyàn tó ń dé 52. Ṣe rí gbogbo ẹ̀ wọ́n ní pátápátá. Phone number wọn nìyí. Ẹ lè get wọn lórí WhatsApp, kò sí tẹ́ ẹ ti lè get wọn. Àwọn nù òdú ni wọ́n, àwọn ìyàwó ọlọ́yàn oní ọyàn 52. Ṣe ti rí? Ẹ bá ti ṣe sórí kínní ọ̀kẹ́, lọ sórí péjì wọn, Blessing Unique Hub, àbí kí ẹ lọ sí orí kínní wọn, Ọmọlára Àtúnṣe. Ṣe rí company yìí? They are big company in Nigeria. Wọ́n dàbí Johnson and Johnson ni. Wọ́n dàbí ambassador wọn ni mo jẹ́, Johnson and Johnson ni. They need a distributor. Blessing Hub, ẹ̀rí ó ti ń dà lórí live chat dídá yìí ni kò mọ̀ láyè dá. Tó máa sọ pé ìṣekúṣe bá yéèyàn jẹ́ òní ń jẹ́ bẹ́ẹ̀. Rí i kí dédé ìdí tó tún ń lẹ̀ ẹ̀yìn ìbèrè sáìsì ọyàn rẹ̀ kò mọ̀ láyè dá. Yá padà sí ọ̀dọ̀ àwọn bí ìmọ̀ tó ń dá wọn dúró gan. Ó yẹ kí advert wọn gan kó ti dé jingle yín. They are big company. Ṣé ti rí wọn? Wọ́n ń ṣe pampers lẹ́fẹ́ rà ní, baby wipes lẹ́fẹ́ rà ní, distributor. They need distributor all over the world. Wọ́n ní lightening skin, wọ́n ní moisturizer, wọ́n ní kinní kan. They are big manufacturing company. Ṣé yìí ẹ fẹ́ máa tún ọjà jà ní, ẹ fẹ́ gba fọ́ọ̀mù lọ́wọ́ wọn kẹ́ máa supply ní, kẹ́ máa distribute ní, but still now they sell retail. You can go on their website. They have a website where you can see all the product. Let me see their website here. www.zgl. Wàsíù, mò ń bọ̀, má kànjú lọ yàgbẹ́ o. Ó mọ̀ yìí pé research tèmi máa ń yàtọ̀ sí thinking gbogbo àwọn èèyàn. You can see tí any website ẹ bá rí pé wọ́n ti ṣe, they are authentic, the page is safe. Ṣe pé kíní mi náà ti gbé jáde? Tó bá ti rí green green, the page, they are not scammers. They are big company, manufacturing company ni wọ́n. Ọlọ́run ló rí bẹ́ẹ̀ pé àwa náà wọ́n gbé ọjà wọn lọ bá. Ṣé ti rí? So ẹgbẹ́ bá lọ sí website wọn, try to navigate through their product. O fẹ́ máa ta cream supermarket ni, o fẹ́ máa ṣe everything ní ṣe, you want to be a distributor láti máa kó kiri iṣẹ́ tẹ̀lé. You can see their package. This is their vitamin C. Oh, this vitamin C is so cheap. Oh, ṣe Skin Doctor is only 3,000 naira and everything. You can shop for the retailer here, but if you want to discuss about their wholesale, just contact them here that you want to be a distributor anywhere in the world. Ọlọ́run ló ní orí rẹ̀. Ok, ṣáà ti débòde wá sí mi tí àmì ìsìnyàn kankan.
Ẹ̀dẹ̀ má gbàgbé èmi náà, èmi náà ní lẹ́kẹ̀rú. Bí n ṣe mama aláwo, mama màlẹ́kà of the century tẹ́ ń pè ní babaláwo. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni iléeṣẹ́ sábọ́ọ̀dì nù. Ẹ ti máa rí advert yẹn kiri lórí Facebook, torí Facebook wà lára àwọn tó ń sponsor wa. Bí àwọn ọlọ́pàá Nàìjíríà náà ṣe máa rẹ̀ sí Facebook. Wàsíù Àyìndé, come over here. Gbọ́nà gorí ọ̀tá. Ṣé o rí Wàsíù? Mo sọ nǹkan kan nígbà kan, mo láwọn onífújì kan contact me. Àwọn onífújì tó lórúkọ ni wọ́n ń ṣe àwọn gbẹ̀gbẹ̀gbẹ̀ tí o kì í ṣe àwọn tó ti ní ìkẹ́ gidi ni. Wọ́n ní màmá 3 weeks níjọ́ náà pé ṣé rí wípé ìlú òyìnbó làwọn ti lọ ń ṣeré ní ìsìn. Mo ní àwọn wa oníṣeré, àwọn Pasuma, gbogbo wọn màláìka, ìlú òyìnbó ni gbogbo wọn ti lọ ń ṣeré. Kò sí tọ́lọ́hún ò lè mú. Wọ́n bá ní pé kí ni wọ́n ní tí olóṣèlú bá gbé iṣẹ́ fáwọn báyìí, wọ́n ní Wàsíù Adé lọ block ẹ̀. Kì í ṣe onífújì kan, kì í ṣe kejì, kì í ṣe kẹta. Wọ́n ní Wàsíù á make sure pé wọ́n gba iṣẹ́ yẹn lọ́wọ́ àwọn. Wọ́n á ní káwọn máa wà mọ́. Táwọn bá máa wò, Wàsíù ló máa lọ gba eré yẹn. Wọ́n ní Wàsíù claim wípé Nigeria belongs to him, that he is the president. Of course, he's acting as the president of Nigeria. Ó kọrin fún Tinubu lóòótọ́, ó support ẹ̀ nígbà ìdìbò, and he paid you billion dollars tó fi kọ́ hotel tó kọ́. But àwọn tó wà lẹ́yìn ò fẹ́ kán dìde rárá. Wọ́n ló sọ àwọn di ará ìlú òyìnbó pé ìlú ni ará ìlú òyìnbó fẹ́ san fáwọn bí kí àwọn kọrin fún àwọn politician Nàìjíríà. Wàsíù wọ̀ ọ̀run yànyàn bẹ́ni tí ò ní kú. Ó láwọn sáwọn obìnrin tó fẹ́, àwọn ìyàwó rẹ̀ náà, ó láwọn sáwọn ọmọ rẹ̀, ó láwọn síra rẹ̀. Wọ́n dárúkọ alámọ̀là tó ń ṣe ń jẹ fún ìbílẹ̀ alámọ̀là, gbogbo ẹ̀ wọ́n gbéṣẹ́ ìwà gan rẹpẹtẹ. Gbogbo tí gbogbo yín yẹn pẹ́yìn ọmọ kéékèèké rẹ gbọ́dọ̀ máa sunkún lọ. Tèmi bá dé má ti ganu sí báyìí, kẹ́ ẹ pín mọ́wọ́ ni, kẹ́ ẹ kọ́ tẹ̀kẹ́ ẹ ṣáà má dòrí YouTube. Tí má dẹ̀ rí epo pínṣẹ́ mi mọ́wọ́, mo ní àwọn pages kan lórí Facebook tí mo ṣe máa strike lálẹ́ kí n tó sùn. Tó o bá monitor comment ẹ, your page is going down. Ẹni tó bá fẹ́ wá bú mi, sọ fún ẹ pé tó máa láyà kan bá mi lórí live chat mi, don't let them use your platform because it's my sweat. I don't mind if you take my job. Tí n bá rí èpè níbẹ̀ jájájá, ẹ wò ó wà lára òwò tó mi ṣẹ́tẹ̀lẹ̀ copyright form bí tí mo ti ń rí eyín bọ́ ní I'm the right owner ṣẹ́tẹ̀lẹ̀. Tí n bá rí iṣẹ́ mi, is either you close your comment. Kò yé yín, ẹ jẹ́ fi àwọn copyright orí YouTube, wọ́n ń sunkún ní ti ẹ̀dá wọn lóhùn. Ó ní gbogbo copyright ṣe removal request ṣe rí, automatic ló máa wá tó pé mo subscribe fún YouTube tí mo ń sanwó fún lóṣooṣù. Ṣe rí gbogbo àwọn tí mo ti bá YouTube wọn jẹ́ ẹ̀gbọ́n ṣe lọ. Ṣe rí page 2, ṣe rí, ṣe ti rí remove, remove, remove. Àjàjà kí n rí iṣẹ́ mi mẹ́ta lọ́wọ́ ẹ̀, page yẹn ti kú lẹ́sẹ̀. Mẹ́ta péré ní strike three times. And I strike you, your page is dead. No amount of beggings, no amount of beggings tó máa jẹ́ kí n release yín, nítorí mo wọ́ọ̀nù yín wípé kí ni òfin sọ fún yín kẹ́ tó gbéṣẹ́ oníṣẹ́? Kí ni òfin sọ fún yín? Ó ní make sure you don't take any other people's job. This is all the copyright on YouTube. Can you see? I always fight copyright. You see? You see them begging? You see them begging? I'm not going to release them. I paid for my copyright certificates and I paid for my trademark. You can cruise on Facebook, but n bá rí pé ìpè wà ń bẹ, máa ṣe kí ni, máa yankee ẹ̀ mi ìdẹ̀ni gbẹ́bẹ̀ tún lọ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Maybe you will learn the law about copyrighted work. It's wrong. O fẹ́ fi iṣẹ́ mi powó, wọ́n dẹ̀ ń ṣépè lábẹ́ iṣẹ́ mi. Is that not bad?
Kó sórí ibi tó wá fọ́nìdè, kó hide iṣẹ́, kó block mi. Màá fi YouTube mi lọ gbé link ẹ̀. Láṣẹ ní kẹ́ ẹ lọ kọ́ nípa kọ̀ǹpútà lọ́dọ̀ Connecting Skill, how to maneuver. Just like àwọn haters lórí Facebook, definitely wọ́n ti block Esabod Freedom Fighter platform yìí kí má bàa rí wọn gbé. Ẹbí wọn lérè pé báwo ṣe mú wọn. Láyé ọ̀gbọ̀gbọ̀n mo gbé péjì ẹ̀ dáhùn. Ní tí mo fi gbé péjì ẹ̀ dáhùn jẹ́ ń fi hàn. Mo mú péjì, mo gbé dáhùn ni. Péjì yẹn lọ pátá láì bójú wẹ̀yìn. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Because it's very very wrong. Bíbí ti Lizzy kọ́ o. Tí n bá gbéṣẹ́ Lizzy, ẹ ṣépè fún tó kó máa ń ṣépè fún yàn bẹ́ẹ̀ ni. Èmi ò ṣépè fún yín. Bí ò ṣépè fún Ìyábọ̀, ó máa ṣépè fún Esabod àbí iṣẹ́ ẹ̀kọ́ yẹn, iṣẹ́ rẹ̀ nu. Bí yóò bá ṣépè fún kinní kan, á ṣépè fún kinní kan. Kò yé yín. So therefore, like I'm saying, how more by advertising our brand? Àmọ́ ìtẹ́jẹ́ fake, gbogbo ẹni tẹ́fẹ́ kí n partner pẹ̀lú yín, àmọ́ ìtẹ́jẹ́ fake, àmọ́ ìtẹ́jẹ́ real ń bẹ̀. So therefore, this is the copyright Facebook. You can see, mo ṣe report kan lé ní ṣẹ́rí. Don't come near my job. And if you pick my job, make sure you monitor your comments. Bẹ́ẹ̀ bá gbé iṣẹ́ Lizzy, ẹ lè fún lépè torí èpè lòun náà fi ṣẹ̀dá kínní ẹ̀. Ṣé mo gbẹ̀yìn ṣépè yín tẹ́ gbéṣẹ́ mi? Ṣé mo lè ẹ̀kú tọmọtọmọ? You can see intellectual report. You can see intellectual report. Mo mọ̀ nípa ti fún tẹ̀dọ̀ íńtánẹ́ẹ̀tì torí cost software ni mo read kí tó lọ ṣe wé. Mi lè play show Lizzy àbí kí n gbé show ẹ̀ kó máa sọ pé wọ́n á kú tọmọtọmọ. Of course wọ́n máa dá padà fún náà. Kó máa ṣépè fún àwọn ọmọ ọlọ́mọ, wọ́n á dá padà fún. But ṣe rí kí n pick yín pẹ́ kú tọmọtọmọ. So if you pick my job, you either close your comment or I strike your page down. I strike your page down. Because you are free to come and comment on my page. Tí mo sọ fún yín, o lè wá comment orí page mi wá fẹ́ bú mi. O mọ̀ pé mi ní bẹ́ẹ̀ jiyàn, màá kàn block ẹ̀ ni. Mi ní rìn jìnnà, ìgbà kàn block ẹ̀ ni. Because you got nothing to offer me. Your essence for coming to my page is not useful. Just block you off. I have my own fans. So I don't rely on you. Alhaji Wasiu Ayinde. Tí dúdú bá ti ń tílù bá ti ń dún ládùn ló máa ń yà. You don't have respect for anybody. You don't have any sympathy for your fans. You pé, ah, this person, ó ti gbórin mi ga, ó ti wà fún mi rí. Let me just fi ojú àánú wò. Let me take off my glasses so you will know that iṣẹ́ Wasiu is going to cut it. Bí mo ti lo black channel yìí. Ẹ fún wa ní fídíò bí tí Wasiu ti gbẹ̀yàn rí. Ẹ wo case Pasuma. If not so pé ẹni tí ò bá ní jẹ́ ká jẹun, kí ni ká ṣe? Èèyàn máa ń bọ̀wọ̀ fún ni. Ìkà tó ṣe fún Pasuma pọ̀ gan. Ó gbàbálẹ̀ ìdí àkọ́bí ẹ̀gàn pẹ̀lú. Ó tún wá lágídí, ọ̀tún tẹ́tí wọn. Wọ́n máa bá ìyàwó wọn sùn lọ́tún lọ́sì àtọmọ wọn. Pasuma àtúndọ̀lé ẹ̀ á lọ prostrate, á lọ bẹ̀ẹ́. But still náà, orin wo ló contract, orin wo ló gbé fún Pasuma? Já pé orin yìí o, wọ́n gbé fún mi o, ìwọ ló kọ́. O ò bẹ̀rù ọjọ́ àti kú, òun wò wá, òun wọ̀. Mo sọ fún yín pé tó bá kò sí kó olóògùn bí àrọ̀ mi, kó o máa wẹ̀ nínú ẹ̀jẹ̀, kó o máa sùn nínú ìjọ́ tó lóun bá wọ dédé wẹ́rẹ́, àbọ̀ṣọ lọ́rùn ewúrẹ́ yín. Yìí tó ṣẹlẹ̀ sí ẹ̀sìn lesson for Lizzy, ẹ̀sìn tiẹ̀ náà ń bọ̀. Ọ̀nà tí ó gbà wà lẹ́nìkan ò mọ̀. Wàsíù, Ṣé ó wá bà orúkọ Tinubu jẹ́ ni? Ara ẹ̀ níjọ́ tó gbé Tinubu sórí fóònù, the whole president of Nigeria. Humiliation náà ń pè yẹn. Because you want to use Tinubu to threaten the other singers. Bí o ti mọ Tinubu, Tinubu ti mọ yẹn. Ṣé yẹn mọ̀yàn kó fani láṣọ yá ni? Ṣé wọ́n nìkan ní ẹni tó close mọ́ Tinubu? Gbàjàmíàmílà gan tó pọ̀ nǹkan Tinubu gan àrí kó pé president Nàìjíríà sọ̀rọ̀ ẹni. Ìrẹsẹ̀ pé òun ló hó fún bàbá yẹn at the end of your conversation. You use Tinubu power to threaten Nigerian citizens, including your colleague in the music industry. Nítorí fi bẹ̀bẹ̀ bẹ́ẹ̀ lómi ò mọ̀ èmi mọ̀. Bàbá wa wájà ọba Ìjẹ̀bú. Ọ̀tá ní láti bẹ̀rẹ̀ wá. Kódà ó ti fẹ́ kán yọ bàbá ikú nínú ipò ọba tipẹ́tipẹ́. Nígbà tó máa parí ìjà pẹ̀lú bàbá wa Síkírù Adétọ̀nà kọ́lọ́n kó fọ̀run kẹwọn. You use Tinubu as a ghetto. Tinubu mú ẹ ó lọ mú ẹ lọ bá Síkírù Adétọ̀nà. Ẹ dẹ̀ mọ̀ pé Nàìjíríà ní ìsìn tọ́ba làṣẹ kọ́ ló ń ṣiṣẹ́ tó lóṣèlú láṣẹ. They enforce you on Síkírù Adétọ̀nà to give you way. Gbogbo wa la rí fídíò yẹn má ti Tinubu mú ẹ lọ. The thing you have been planning and aiming for to become a king. O sọ nínú tàbí kan pé torí ẹ̀ ló ṣe kọ́ palace tó kọ́ sí Ìjẹ̀bú Òde. Ó tẹ̀ tó fi kọrin ipò ọlá dára, ó fẹ́ jọba, ó fẹ́ ṣe gbogbo ẹ̀. Ọ̀rọ̀ ẹ fẹ́ dàbí MKO Abíọ́lá ni. Tó lóun fún ní gbogbo nǹkan ayé, ó fún lẹ́rù bí lóun ṣe gbọ́, ṣùgbọ́n lóun fẹ́ jẹ president. Kí lọ́lọ́run ṣe? Ó mẹ́mí ẹ̀ lọ. Owó tó ní kò fi ran àwọn ọmọ ẹ lọ́wọ́, ó fi ran aya lọ́wọ́ dípòdípò girlfriend. Ní tó fi ràn wọ́n lọ́wọ́ náà ni pé kó o kí wọn pé Àdùkẹ́ Adé, Àdùkẹ́ Adé, ó tán. Ó wá ń pàrọ̀ obìnrin. Ṣé bó ṣe ń pàrọ̀ obìnrin yẹn, òun hot obìnrin ni. Ẹ̀sìn Islam tẹ̀ ń ṣe kò fààyè gbà, bẹ́ẹ̀ ni Bíbélì fààyè gbà. Èyí ń kọ́ obìnrin, èyí ń fẹ́ obìnrin lé obìnrin ni. Ìwọ máa ba ayé kan jẹ́, àtúngbè mi wà wàá ba ayé kan jẹ́. Ṣé o mọ̀ yìí pé àwọn obìnrin yẹn gan wọ́n lè wà lára àwọn tó fi ẹ́ gégùn Wàsíù Àyìndé? Àfi bó ṣe lóò dàgbà, ẹgbẹ́jọ ni wá ní UK, ibi ìmọ̀gbà tó wá dàgbà, éèjì jọ ni wá, ó lè ju 65 lọ, tí kò fẹ́ kó máa fojú àgbàlagbà wẹ̀ wàhálà àti ẹ̀mí. Ọmọ rules and regulation nípa flight. Anything above 100 mil, o gbọ́dọ̀ gbé through checking point. O gbọ́dọ̀ gbé through checking point. N tó o lè ṣe nílùú òyìnbó just because it's Tinubu. Just because of Tinubu, which I'm going to replay your voice note. Wo bó ṣe sọ̀rọ̀, ta ni ẹ́? Èdè yẹn dẹ̀ ní èdè tó máa ń pè for a very long time láti sọ fún mi pé you will show them whom you are. Ìbọn máa ń wà lápò ẹ̀ 24 hours ní mo fojú ara mi rí Nàìjíríà. Ó ti gbà pé olórin ni ẹ́. You should be secluded. Kò yẹ kó miss ẹ̀ mọ́ politics. Olórin tí ò fẹ́ kẹ́lòmíì ò gbáyé ni, tí ò fẹ́ kẹ́nìkan jẹ. If àtọ̀ tí anybody bá tẹ̀ sọ pé kí it's not true you ti ẹ̀ yẹ Wàsíù. Mi ò lè mọ anybody true ẹ̀ torí afẹ́ ajẹ́ mọ̀jẹ̀káyé àyò máa tún jẹ́ kó lògùn tí mo ṣẹ̀ṣẹ̀ rí bọ́ọ̀lù lọ́dún alẹ́ kó tún lò pọ̀ mọ́ tẹ́tí mọ̀ pé bí wọn tó bá bẹ́ẹ̀ ṣe báyìí àti dìde wọn wọ́n mọ̀ ra kóró ni. Voice note yẹn was sent to me. Èmi ni wọ́n kọ́kọ́ send according to the WhatsApp tẹ́ni yẹn sọ fún mi pé mọ́mì ẹ bá gbé message jáde.
Olù kíní yẹn ìbá má ti dé ta. That voice note was recorded before your apology. An apology is not accepted. If it is true, Nigeria is not meant for the poor people. I mean for the rich people. There should be equal opportunity. Nítorí ṣe yẹn ni wọ́n ń pè ní act of terrorism. Hijacking a plane is a big offense. Àyàkú ẹ o. Just because I know Tinubu. Ṣebí mo ti fi Tinubu sọ̀rọ̀ fún yín wípé pàdé mi ni. You are not helping the APC, but you are destroying it. Let us analyze this voice note.
Take water. And he says to me, "I'm going with this." I said, "You have my two water. I am a patient. I needed this water. Every
If you are a patient, there is a form we always fill before boarding a plane. One, do you need any medical assistance? It's medicine after death. The way we analyze it is different from others because I'm a regular flyer. There is a medical after you purchase your ticket. Do you need any medical assistance in the plane or inside the airport? They will ask you. And before they can accept that medical condition, in that form they will say, include the evidence. Come about misuse it. Now you are saying with the voice note that leaked, you are a patient. Did you pre-informed the airliner? No. But you take a law into your hand because you're a friend to Tinubu. I think there's no law should be exempted. Nobody should be exempted. No exemption when it comes to this kind of a case. Because you always boast. There's a video. Ẹni tó bá fẹ́ kó wá Nàìjíríà ló máa wá. Ẹni tó bá fẹ́ kó wọ múrí pé babaláku babaláku ẹ̀ ló ní Muritàlá Airport. Who are you? Ìwà lágbàlagbà fọ̀ lásán lásán. Who are you to be threatening people to come to Nigeria? Ìwà lágbè. You are just an opportunist. Are you listening well? O máa sọ, o tún kọrin, o tún wọ́n tiẹ̀ fún mi ní full version orin yẹn gan yẹn forward sọ́dọ̀ mi ìfẹ́ pẹ́ rí full version bí tó ti ń halẹ̀ máwọn èèyàn. Who are you, Wasiu Ayinde? You are a beggar, alágbe lolórin. Beggars tí wọ́n bá ná yín ní owó ẹ lè jẹun. Ó ní dórin gbọ́. Jẹun forward for a full version kìíní ibi tó ti ń bú muramúramù. You are full of pride. Kò sẹ́ni tó jọ ẹ. Of course, oníkálukú náà ló máa ń proud. Ibi tó proud dé mo ló tún selfish mọ́. Ó fẹ́ kó lórí kankan kó gbérí. Àwọn èèyàn ló sọ ọ́, gbogbo àti Wizkid súnmọ́ ẹ̀, kò sẹ́ni tó gbúrò Wizkid. That's number one. Number two, I'm a regular flyer. Man travel. Continue.
Every second I needed it. You don't want to see me shut down. That was a conversation between me and him. And he left. He went, he met me on the queue, and he went to Jesus person. They speak for some 2, 3, 4 minutes. And then one comes and says, "You can't board this aircraft if you." I said, "No. Are you fear?" That was my first word to him. Are you fear? No, no fear. If you are fear, definitely you pick one thing out of it. That I am a patient.
It's just an ignorance. Ìgbà wo ni airline di prophetic church? They are not fair. If you are fair, you're supposed to pick That I'm a patient. How does that sound to your ears? Ara ìgbéraga náà ní egoistic. Ọmọ tí ó mọ̀ kó ń lè pàgọ́. Ọmọ tí ó lè mọ̀ kó ń lè dìde. Tó mọ̀ bó ṣe ń bọ̀. The same ìgbéraga yìí ló fi sọ wípé Barrister kọ́ ló dáa fújì ilẹ̀. Tó yẹ pé Barrister ọmọ odò ló jẹ́ fún. Alágbàfọ̀ ló jẹ́ fún pẹ̀lú. Mi dẹ̀ rọ́mọ Barrister kankan tó fà lọ́wọ́ sókè or to sponsor. They are not being fair. If they are fair, they should know you're a patient. Tó ń kọ patient sí, ta ló mọ̀ pé ní mo dẹ̀ gbọ́ wọ́n ló ní prostate cancer. I don't know how far that is true. This is not about dehydration. It's not dehydration. First thing, be a business class flyer. Tí a bá ti wọnú plane, plane yóò tẹ̀ tí ní lift rárá, wọn á kọ́kọ́ gbé, mo máa ń ṣó ẹ̀, juice àtomi gbogbo ẹ̀, wọn kọ́kọ́ máa serve wa before dinner. Plane ò ti ní, wọ́n ti gbé pineapple, wọ́n á gbé gbogbo ẹ̀ wá fún wa. They treat you like you are inside the hotel. What do you mean by dehydration? If you are a dehydration patient, tó ń dehydrate, àrí ẹ̀ tó máa ń ṣeré 5 hours. Ẹni tó bá wà dehydrated tó máa mu omi every 30 minutes. Jẹ́ ò lẹ́rìí kí wàá sí ìbomi sẹ́nu. Though I'm sorry, as I said, from internal, wọn ló ní prostate cancer. Wọ́n sọ, mo ló dẹ̀ náwó pẹ̀lú bó tún ṣe nìyí. May God heal you. Dehydration yẹn bí báyìí. I'm a dehydrating patient. We can use whenever you are playing for people. Ẹni tó bá wà dehydrated, iṣẹ́ yín ẹ máa ń sweat gan, especially when you are on stage. Ìgbọ́wọ̀ lára ẹ̀ tó ń sèpò mi. You're supposed to disclose your ailment to the airline before you board. There's a form. Ibi kan ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ pé ìjọ tí n bá fẹ́ gba lọ Istanbul báyìí, torí airport wọn ó jìnnà sí ẹnu gate, mo ní máa fi fọ́ọ̀mù pé I have arthritis, I can't walk, kọ́ lè fi wheelchair gbé mi láti ibẹ̀ àbí mọ́tò tó fẹ́ ń drive wọn yìí. Ẹ mọ̀ bí Istanbul airport ṣe tóbi tó, ìrìn tẹ́ máa rìn láti terminal, especially tó bá tún fẹ́ lọ change sí Izmir, ìrìn yẹn is over one hour within the airport. So don't be shocked when you see me on wheelchair. I'm not getting younger. But I must disclose with my doctor to write a note that I have arthritis, I can walk for a very long time. Look at all your video, including the one you had yesterday. You didn't drink water for one hour. That's number one. The airline should notice that you breach the law. You're supposed to declare your sickness or ailment on the form. If I'm not sure I have a pending booking flight here, the form is there. Do we need any airport assistance? Or you have a health challenge? Immediately, bó bá ti board the plane tó tó kọ́ ẹ pé ó máa ó ní dehydration o, wọ́n mọ̀ fún mi pàdé ẹ̀ látẹnu ọ̀nà ni. So flasking is not an excuse. You misbehaved. Kò sẹ́ni tó jọ ẹ́ lójú. Let's continue.
This is my water. Don't make it a national issue. That's
It's international issue. Like some people are presuming, saying you can't travel through Muritala, you'll be going through Cotonou. Your news has become national. BBC UK carried the news. Irish copied it. We are all copying and paste.
Go on Google and search it yourself. You don't want to be national and you behaved unnational. Who are you? Who are you? You can't come here to be telling us that you are above the law. Even the president of Nigeria is not above the law. There are some bodies that can sue the president. All your àwọn fọkúnmíìtì tó ń sunkún, ṣe bó ti bẹ̀bẹ̀, ṣe bó ti bẹ̀bẹ̀. Irú àwọn tó máa ń wojú èèyàn kan tó jẹun ni. When I talk, I hate nobody. I do my job.
That's what I say to you. If you believe in God, let them bring Bible, Quran.
Go ahead, just talk.
You sure?
Don't worry.
You cannot come to that level.
Don't worry, just talk.
I said, don't bring it to a national issue. And he says, no. And the next thing, he instructed one person.
Who are you not to bring it? Even the president. If the president of Nigeria behave awkwardly, it's a national news, international news. Pride goes before la fall.
Don't let him go. I said, oh, is that the way you want it? If that's the way you want it, then nobody's going in. That's it. And it gets to a point, now gathering momentum, people are gathering, and I open this. I open this, and I put
People gathered because you humiliate yourself, you disgrace yourself. People will gather. Your father is not the owner of the airline. No, your mother the owner of the airport.
The content of space.
Careful,
I said, this is water. How can you embarrass me? Shoname, your boss, on Shoname, on the street.
Yeah, no, sir.
In government, I guarantee to Shoname in government.
What is your post in the government? Minister? IG? You are just a fucking musician. To embarrass you, who are you? Alagbe. Who are you? Remember, the airline doesn't belong to the government. They don't belong to the government. Pride. This young journey is the next.
I said, don't embarrass your boss.
Is it Shoname? We pay for it, and you are telling the staff not to embarrass their boss. Look at that statement. Gbéraga tó máa fi ń halẹ̀ máa ń wo olórin yòókù. Wo bó ṣe yí bàbá, bó ṣe yí rẹ̀ mọ́ rẹ̀. Even Shoname. Don't embarrass your boss. Ṣé ó máa fìbọn tó ń mú kiri pa ni àbí kí ló fẹ́ ṣe? Téèyàn ṣe rí, téèyàn bá ti ṣe oògùn kó jẹ́ akádàrà, ṣiṣẹ́ ṣiṣẹ́ ló kù. Ọ̀nà ló ṣẹlẹ̀ sí Lizzy tó fi misbehave. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ni. Nǹkan méjì ni máa ń jẹ́ kí, nǹkan mẹ́ta ni máa ń jẹ́ kí èèyàn lágbára. Kó ní ìgbéraga. I'm not proud. I'm blunt. If you know me facially, I can dine and wine with anybody. Mo wà playful gan, mo máa ń ṣeré pa gan. Esabod is different from Tokunbo. Jẹ́ kí mo ní mo fẹ́ proud, kí ni dérò mi ni? Nǹkan mẹ́ta ló ń ṣe wá sí owó máa ń jẹ́ kí èèyàn ṣe gbéraga. Téèyàn bá wò pé òun ti lówó ju àwọn olórin yòókù lòun ipò. Ṣe báwa la gbé Tinubu débẹ̀? Ibo nǹkan kó mú Tinubu lọ lé ẹgbẹ́ awo. Ibo nǹkan kó mú Tinubu lọ sí ẹgbẹ́ awo. Yóò kó wọ́n ní babaláwo ẹ̀. Ó dójú ti Tinubu ọ̀rẹ́. Àbùkù yìí Tinubu ló dójú tì. Ìgbéraga náà ló mọ ẹ kó gbé sí orí fóònù lọ́jọ́ kìíní àná.
Ó give excuse pé nínú lounge, mo náà máa ń jókòó sí lounge. Àfi tí o bá sí lounge service ní airport máa lò. Ẹni omi tó bá ti gbé láti inú lounge, nobody can query you. That is what I don't understand. Bí wọ́n ló ń parọ́ bí airline ni. Tó bá wé, o lè gbé kéré gbé ẹmu gorodomu, o lè gbé wọnú plane. In as much o ti bí ti custom tó ti check kó tó wọlé. Inú lounge wàá jẹ àjẹ yó yó, buffet ni. O lè gbé bí àwọ̀bẹ̀, o lè gbé nẹ́sẹ̀ wọ̀bẹ̀. Ó dàbí pé kéèyàn rọtí ní duty free náà ni. O lè gbọ́ tí wọnú yà pàpà tó bá yàn duty free, o lè ra anybody bá wọnú plane. So that concern, that's what you said is questionable. You are not saying the truth. Continue.
We will make this a national issue if that's what you want.
Don't worry. It's okay.
My name is Wasiu Ayinde. Nobody does that with me and get away with it.
It's okay.
That is where we want to know if Nigeria has a law. That's a threat to life. You did something wrong. Nobody do that with me and go scot-free. It's a threat. The airline should sue you for that statement. Ibi wo mọ̀ pé wọ́n record wọn máa jù síta. Èèyàn mélòó ló ti pa wá sí o tí wọ́n rí wọn mọ́? Mo dé Nàìjíríà ńgbà tó invite mi wá Nàìjíríà, mo wò pé ṣé bẹ́ẹ̀ ṣe ń gbébọn rìn ni. Ìgbà tó sọ̀rọ̀ àǹdẹ̀ pátápátá wọ́n níbọn. Nìkan síbi ikún ẹ̀ láì ṣe ọlọ́pàá, láì ṣe sójà. Ojú ló pẹ́ sí àwọn tó ṣèkà fún. Àwọn ọlọ́pàá, Ọlọ́run bá a pa wọ́n, Ọlọ́run wàláhì, Ọlọ́run gbé ẹ ṣubú yakata. Because you are a friend to Tinubu. Nobody does that and go away with it. Go away with it. You are guilty. Wọ́n apprehend ẹ. God of Nazareth. Is it true Nigeria is a lawless country? Tàbí ìpè tó bá gbé cocaine tó bá mú ẹ, wàá máa threaten custom pé you don't know who I am. Ẹ pé show you aggressive because I want you to open your ears, to open your eardrum. Eardrum. Oni, do they know who you are? Who are you? Kó jọ ọmọ Tinubu, who are you? Ó kọrin kan ní Nàìjà ṣì máa dáa, Nàìjà ṣì máa dáa. With your veto power, for you to be threatening the airline officers. Continue.
Yeah. It's okay.
Nobody.
Okay.
Because I didn't go to look for trouble.
Morning, sir.
I did not.
Unless they look for trouble. I know you have boys, you have a ruku. It means those that query you, those that stopped you, their life are not safe. You will track them. You can do and undo for them. It's a threat. This is international threat. It's a life threat. You are acting like the one that is assassinating for the government.
Okay.
I didn't bypass queue. I didn't jump queue. I didn't do anything. And the next thing I heard, you can't go on that flight.
Wow.
I don't want to go on that flight anymore in my life.
Ewu bàbá rẹ̀ gbélé. Ẹgbẹ́ ẹ̀ ló ní plane yẹn. Individual ló ní, kì í ṣe government.
I don't want to go on that flight again. Then that means you were forced for the reason which I'm going to disclose to beg. Bọ́bọ́ yóò bàjẹ́ gan-an. Wàsíù ó bàjẹ́ gidigidi. Ó ti rẹ̀ pé gbogbo agbára ọwọ́ Ọlọ́run ló wà. Ṣọ̀gá olúmọ̀mọ̀ lọ mu sìgá. Wàá máa sọ pé like swag mi ti máa ti mu sìgá. Ara content ló wà. Ta ni ẹ́? Olówó ò lè lówó títí títí kó sun lé méjì papọ̀, kò lè lówó títí kó sun. Ṣé olówó tó àwọn Adeleke family ni? Ṣé olówó tó Wizkid ni? Àbó olówó tó Davido? You a tout. Kìdẹ́ ń ṣẹjọ́ ẹ. Ọmọ gáréjì ni òun gbowó gáréjìs. Ó láwọn gáréjìs tó ń gbowó ẹ̀ lẹ́kọ̀ọ́. Ṣé o fẹ́ dọlọ́run ọba ni? Ó láwọn gáréjìs tó ń allocate fún ẹ lẹ́kọ̀ọ́. Over a billion ló ń wọlé fún ẹ every month. Wàsíù Àyìndé. O tún ná gàdí gáréjì, o tún gba gáréjì, òun fún gáréjì. Mọ́fújì. Tá a bá ní ẹ gẹ́gẹ́ bí gómìnà, a bá ní ẹ gẹ́gẹ́ bí president àbí councillor, aráàlú máa máa dáràn. Ó kàn wọ́n bá ṣe báyìí, ó kàn yàn ké wọn. Ṣé ká wá ní terrorist ọ̀tọ̀gòròdómù pé ọ̀pọ̀ ní ọba yìí? I don't want to fly that plane. They said before you say that, you must have a foregone alternative. Where is your foregone alternative? Àwọn tí ò tún wẹ̀ tó lówó, tó ń lówó tó ẹ̀ wọ́n ní aircraft. I don't want to enter that airline again. And I will tell you the reason why you beg.
But Shoname will feel it. Will feel me.
Tó o bá pa ọmọ àlè ní ẹwà sí o. Gbogbo àwọn eruku ẹ̀ ló níbọn pátá. Wọn ń ṣọlọ́pàá o. Ó ti introduce kan báyìí, ó tóbi báyìí, ó ní òun lòun ó di Ìkòròdú. Ìyẹn dẹ̀ ṣe kún báyìí. Mo rí ìbọn, mo ní ẹ̀ẹ́n. Àwọn ìtàn wọn ní mò ń kúnlẹ̀ fún gbogbo yín lẹ́kọ̀ọ́ yìí ní kúnlẹ̀. Ọlọ́pàá mo mọ̀ tí ń níbọn, army mo mọ̀ tí ń rí ìbọn, DSS mo mọ̀ tí ń ní ìbọn. Àwọn olórin àtàwọn tọ́gẹ̀ gbogbo ló níbọn pátá. Ó ní Shoname, who is Shoname? Do anybody knows who is Shoname? Don't be scared. The news is on the international, non-national news again. Ó ní ọ̀gá wọn máa feel ẹ̀. Ṣé o rí péjọ tí ìyá ẹ̀ ti kú? Lómi ti tán lẹ́yìn ẹ̀jẹ̀ ló ti ń ṣiṣẹ́ látọ̀ ayé ganu sí. Ọlọ́run máa ń pa lágbára tó bá ń tẹ̀lé èèyàn. Ìfòrò ẹ̀ ti wà ń tà. Fòrò ẹ̀ ti lẹ́yìn. Ó ṣe kí ni ó ti wà ń tẹ̀? Airliner. Okay, the airline owner. Okay, Shoname. Ẹ ṣé. We feel you. That is questionable. It means you've been doing an odd job that anybody that cross your path. Ṣe pé ètò ẹ̀sán ó ti bẹ̀bẹ̀, ó ti bẹ̀bẹ̀, but listen to the message. Shoname, okay, Anthony airplane, Value Jet, we feel you because you did something bad and you are out of correction due to your egotism. The owner of the airline will, if now ordinary poor masses, he will be in prison now. Ṣé orí tí poor masses mú wá kọ́ ni o mú wá? Ìwà alágbàfọ̀gbà kan.
Will feel me in his business.
It's okay. It's okay. Are you done?
We feel you in his business.
Tí ó máa lọ jó plane ni. Ìgbà tó gbọ́ voice note yìí, how do you feel? That is the way you threaten people behind the camera, including àwọn tó náwó fún ẹ, àwọn tó ń dóyàwó wọn. That is how you feel them that we are ọmọ wa ló ń ṣe. I have that power to do and undo. Ìbí Lizzy máa ń sọ tiẹ̀ pé òun pààyàn ni lórí kámẹ́rà, àṣé tí wọ́n gan ṣe lẹ́yìn ọ̀dà. We feel me. Continue.
So is that all that happened?
Sorry?
Is that all that happened?
That's it. That's the only thing that happened.
Thank you so much for being sincere.
Thank you. I've heard what you've said, and ideally, if you have such conditions,
No, this morning.
The simplest thing to do is if there is a medical report to back up your argument.
Majority of the video tí n bá share, I don't have time to listen to it. We are just listening because mo pẹ́ eventually my play. From there I will pick points. Because I'm a busy woman, phone call, phone call, afẹ́ rajà, afẹ́ ṣe gbogbo ẹ̀. Bí ẹni yẹn ṣe send ẹ̀, mo kàn wo ibẹ̀, mo dẹ̀ jù. Nǹkan tí mo sọ yẹ́lẹ̀ àkọ́ni, you are a regular flyer. There is always a form to fill if you have a condition that will allow you to bring your apparatus or whatever machine you want to use to board with it.
Now look, the doctor said I should be doing this because every airline or everybody, there is this regulation of carrying liquid on board.
Yeah. Every airline.
And at a certain level, if you are able to prove beyond that, I say, "Okay, this is my medical report."
5th of May, I just had my surgery.
It's not an excuse. It's not an excuse. You want to tell us that it's not far you had your surgery. Once you declare to the airline that he has a dehydration disease, immediately you sat down. I'm a go me wa fún ẹni. Because airline yẹn náà fẹ́ jẹ gbèsè kó lọ kú sínú airplane. You just had your surgery, okay?
I'm a patient.
Okay.
I'm a diabetes patient. What I do constantly is, sorry, from presidency.
Hold on, hold on.
Hello?
Okay. God is no longer at your side. Those people that visited paid their last rite for your mother. You insulted them like they are nobody. Especially you call yourself a Muslim. Let's say the pastors you insulted, we might be thinking it's a discrimination of religion. You said, ẹ̀dẹ̀ wá ganu. Kí ni tó ní tẹ́nìkan ò ní ní? Kárúnà tó lówó gan ó kú. Tó lówó jù lágbàáyé ó kú. Threatening. Do you want me to think you are working for the police like Lizzie Anjorin? Supplying you with ammunition or what? With your high rank in the society, you want to use your virtual power to terrorize Nigerian citizens. It's somebody that own a airline, bó ṣe sọ̀rọ̀ sí wàhálà olówó tó ní ò ní nǹkan kan ta ni ẹ̀bẹ̀ tó bẹ́ẹ̀ ẹ fún mi níbì kan tí Wàsíù ti ṣẹ̀yàn rí tó bẹ́ẹ̀. Ibo gan àwọn closer pals ẹ̀, ìyàwó wọn dídó ni. Ẹ fún mi níbì kan tí Wàsíù ti bẹ̀bẹ̀ rí. I will tell you the reason tó fi bẹ̀bẹ̀ kí n tó round up. Mo gbàgbé láti bá mi patronize àwọn vendors mi. Wàsíù Àyìndé. N tí ò lè ṣe láyé Jonathan Ẹ ṣàfẹ́ bà APC lójú jẹ́ with your arrogance. Èdì ẹni gbogbo yín sọ pé èdì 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 kì í ṣe èdì because ẹ mọ Wàsíù ni ìwà ẹ̀ ni. Wàsíù tẹ máa gbé owó fún kó wá kọrin fún yín. Á wá béèrè pé irú àwọn wo ló ń bọ̀, ṣé wọ́n lówó? Tó bá di pé eventually ó lọ ṣeré yẹn torí pé àwọn tó wà ń bẹ̀ wọn á daṣọ yẹn rú mọ́, á wá máa kọrin bí ọlọ́kùn ẹ̀ ní rí jó wàlá ẹ̀ ní rí jó, orin yẹn kò ní lùlù ibi tó wicked dé pẹ̀lú millions tó fi ń pè. Èmi ò dẹ̀ rí kówó yẹn hàn lára àwọn ọmọ ẹ̀ bíi tọ̀tẹ́ dọ́là ní rí, bíi tàwọn Davido ní rí. Tó mú kí Wàsíù bẹ̀bẹ̀ nígbà tí bàbá wa Àwùjalẹ̀ tó wà láyé ló ti ń lọ bí ikú ń fẹ́ jọba. Borí bá ń jọba lọ́la o, mo sì máa dé ibẹ̀ o. Mi ò ní kọ̀ kó ná ẹ lówó, kó ná ẹ lẹ́mìí. Ó frustrate bàbá Àwùjalẹ̀ tó ń wọ́ra wọn lọ sí court for safety. I reside in abroad. Is there anything I do? Tell me if I'm not interested. Wallahi, mo ń gbọ́ information Nigeria to everybody because wọ́n mọ̀ pé mi ní sọ sọ́ọ̀sì ní sọ pé nìkan ló sọ fún mi. Wọ́n gbà tó gbé mi lọ kóòtù kan yìí, wọ́n níta ló sọ fún mi. Mo ní no, I bear the consequence. Ìjọ tí wọ́n fi ẹ́ jẹ oyè, oyè wo wọ́n fi ṣe náà? Ó jókòó ní ìjókòó lóye, ìjókòó ọba lójó to spice Àwùjalẹ̀. Jọyìn ló ti kọ́kọ́ display stupidity ẹ̀ wípé ẹ̀yin lẹ́nu ìjọba. Ìjókòó ló kúrò kẹrẹ sọ́wọ́ méjèèjì. Gbogbo èèyàn ń ṣe kábíyèsí o. Within the vicinity of the king, not in your house. That is bully. Because of Tinubu. Wọn náà ń ṣèrò kẹrẹ̀kẹ́ pẹ́ o. Ibi tó bá bá kú wọn ṣe kábíyèsí fẹ́ lónìí. Nínú pálásì bàbá. Ṣé rẹ sọ lóye? Dá mi lóhùn. Máyégún kan wọ́n fi jẹ. Eléyìí ò máyégún. Ẹni tó bá lé ayé jẹ. Ìjẹkújẹ Aláàfin Ọ̀yọ́. Ìjẹkúṣe yẹn. Etí ọba Lámídì fi jẹ. Wọn ò fẹ́ ṣe gbákejì ọba. Ó jókòó báyìí, ó kó lẹ́kẹ̀sẹ̀sẹ̀, ó kó sọ́wọ́, ó kó sọ́rùn. Wá jókòó, gbogbo ń dọ̀bálẹ̀ kábíyèsí o. Ó ti pa bàbá yẹn lápá ayé already. Olórí ọmọ ọba ni wọ́n fẹ́ ṣe. Olórí ọmọ children ọba wọ́n fẹ́ ṣe kábíyèsí. The papa cannot talk, couldn't talk because Tinubu brought you to him. And the politician, they rules the kings. You don't have a say. Everybody were trooping in. Wọ́n pọ̀ àwọn olórin náà lọ kábíyèsí o. And you didn't reject it. Kàkà bẹ́ẹ̀ owó ìfọ̀ báyìí. It's premeditated. Bẹ́yẹn kankan ò bá ṣépè fún ẹ nítorí ṣe ń jọ yẹn ègún ni. Ó dẹ̀ tí rí nǹkan kan ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ayé ló lóògùn, Ọlọ́run ló lágbára. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ọba kúta ẹ̀kú, ó pe àwọn afọbajẹ, yes or no? Bàbá informant lọ́jọ́ kọ́ yìí. And people that have given me information, they trusted me that I don't mention name. I don't. Lágbájá pé mi. Tó máa fún mi message, màá tún forward ẹ̀ sọ́dọ̀ mi ni. I bear the consequence. I'm a registered blogger. There's nothing you can do for Esabod. Nothing. If you come to court, you fail.
Register as a vlogger in Dublin and I pay tax. The police do watch me a lot. Ọba wa kú, ó wájà. Underneath fight wá pé wọ́n lọ́ba kan. You started lobbying with Tinubu to announce you as the king of Egypt. Using that veto power. Ọmọ wa níṣẹ́ Yorùbá ní ẹgbẹ́ kìíní ìwà ìmì lọ́kàn. Who disgrace you? God. Kì í ṣe di. God brought you down. Do you think Ijebu people will accept you now? This is international disgrace. Ni wọ́n sọ pé ẹni téèyàn ò lè mú Ọlọ́run á mú. Nítorí ṣẹlẹ̀ sí ẹ̀gá nìyẹn. Kí ló ń jẹ́ ìdí? Ọlọ́run ti lè wo ìgbéraga ìgbéra ṣánlẹ̀, kò fẹ́ kó lórí mi ò dìde. Ó ń ba yé àwọn ìyàwó tó rí, àwọn ìyàwó tó rò pé òun rí jẹ́ tì kó lóògùn bí àrò mi, obìnrin ò ṣeé ṣe lásán báyìí, you are finished. Torí oògùn tó gbé wọlé kan tó bá ní kò lù wá ní ọlá ìyá wọn, ìyá mi, àwọn òníyàwó ẹnìyá ẹ̀, àwọn obìnrin tó nílé ayé ni. Ìjọba yẹn lè ń jà lọ́wọ́ ó tó pé ó lọ sí Àbújá. You're on your way to Tinubu. Regards the next one. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà sórí òkun, ó di Jẹ́ríkò. Tálá lágbára ayé tó ń halẹ̀ mọ́? Tálá lágbára ayé tó sọ wípé òun làrọ̀ mi nì? Wọ́n sọ pé Ọlọ́run tètè dá mi lọ́wọ́ ọ̀tá mi ẹ̀ ẹ̀ àsìkò tí ó yẹ, Ọlọ́run á sì gbé ṣubú. Kábíyèsí. Ẹ rò pé Lizzy Anjorin kan bọ́ sí òwò lọ láàrin ọjà, ẹ rò pé ojú lásán ni. Ìkìlọ̀ lálẹ́ lọ́hùn fún un, but kò repent. Ẹ bá Lizzy sọkún lórí social media yìí. Gbogbo téèyàn bá ń ṣe láyé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe máa rò pé mo lè yọ ẹyin ijú mi fún yàn. Mo lè sọ pé ilẹ̀ fún mílíọ̀nù kan bá mi tọ́jú ẹ̀yẹn nísìn, mo lè dìde ọ̀nà kí wọ́n yàn 2 million, kí n fi lè 1 million. Ìyà ò gbọ́dọ̀ jẹyàn. Àwọn ìyà ń jẹ àwọn tó bí tó fọkó ẹ bí, àwọn tó bí gan ò tọ́jú wọn, ìyá wọn ní tọ́jú wọn. Ọmọ ẹ mélòó ló ti lu agbára Tinubu fún kó wà ní house? If your money doesn't have a comma, question mark. Ẹ mọ̀ pé ogun tèmi àti ẹ ń jà, tèmi ti ṣẹ́gun tó mọ̀ pé wọ́n ní ó jẹ̀gùn ṣẹ́gun ogun àwọn bàbá wa tó ń ti lògùn ọmọ mọ́mọ́, kì í ṣe ogun iṣẹ́ ogun àgẹ̀, àwọn bàbá tó ti jayé àwọn ọmọ ọmọ mọ́mọ́. Wọ́n sọ pé nílé abọ́dé ẹ̀yìn lẹ́yìn Punch newspaper, Olúbùnmi tán pa wọ́n ní kò sẹ́ni tí ó gbèrè mọ́. Kódà ilé tí wọ́n ní wọ́n rì sí ní Kúdẹ̀tì, wọ́n sì ń sọ lé ní pé kán lọ wó bẹ́ẹ̀, wọ́n ní wọ́n gbọ́dọ̀ wó. Èmi pàpà ní tèmi lọ, ó ní orí tiẹ̀ lọ. Ó wá ṣe ta ìṣe, ó ti halẹ̀ nínú ilé yálà rọ́wọ́ ẹ̀ àsọmọ Tinubu kọ́ abọ́rẹ̀ Tinubu, ṣé ká máa sá lọ ní tó pé ọmọ Tinubu? You forgot Tinubu Aries ni, is an Arian. We have the mind of our own. Nobody corrected to tell us what to do. You're on your own. Ibi Pisces in the beginning. There is nobody control us. Nobody tell us what to do. Ṣèyí Tinubu gan tó halẹ̀ tó wọ̀. Ìyálọ́jà Fọláṣadé gan halẹ̀ tó, kí ló dé? Alágbe lásánlásán. You unfortunate element. Àbí Wàsíù náà pọ̀ ni. Ìgbéraga, ìgbéra ṣánlẹ̀.
Bíbélì máa ń tọ́jú ìyá ẹlẹ́ṣẹ̀ ni. Bíbélì náà bá jẹ́ ẹlẹ́ṣẹ̀, ń bá mi tọ́jú ìyá mi ni. Lẹ́yìn òní jẹ́ ilé ayé yìí, kò sí nǹkan tí ń jẹ́ àlùjá náà nílé wa, kò sí tó ń jẹ́ ọ̀run ilé ayé ni, because the world is global. There's a reincarnation after death. You get it? You don't get it. Oníkọ́ máa make ẹ̀ ní national, ó ti wọ international, ń bẹ lórí Google, gbogbo news ló gbé, UK gan gbé, a popular musician, newspaper kan tiẹ̀ gbé, ṣé kìí ṣe Daily Mail ni? Àfi tí n bá wo fóònù mi torí mo share sórí private page mi tí ẹ rí. Hijacking ni wọ́n lò fún ẹ, hijacked. You are not a threat, not to Nigeria airport, but the global airport. Your name has been tagged as a plane hijacker. Who does that? Alágbára kó rọrọ halẹ̀, ìgbéraga máa ń gbéyàn ṣọlẹ̀. Kódà lójú tèmi, òun gun Tinubu gàràgàrà. Ìwọ èyí kan náà, ó mọ̀ pé MC ò wọlé l'Àbújá bá rú wa lọ, ìwọ náà ló impose MC lé Àbújá. Ìwọ tó lè máa fi àwọn èèyàn dí òye ìyìnrí ọmọ ẹyọ kan, including lọ́ọ̀yà tó lọ́mọ lọ́ọ̀yà káàtì sọ pé ó wà ní House of the Assembly. Ntí Lámìdí, gbogbo ọmọ ẹ̀ ló fi sí house kó tó kù. Mi ò rí ìyàwó ẹ̀ tó wọ́ọ̀kì pé kó lè jẹ́ chairman local government. Afẹ́ àjẹmọ́jà yóò tún fún yín ní oko ìdí ọ̀pẹ ẹ̀rọ ní wọ́sí. Èmi ò kó ẹ jẹ. Tómi ti mẹ́ nígbà tó ṣẹ̀ṣẹ̀ dìde ní UK in the 80s. Ìgbéraga yẹn ti wà lára ẹ̀. Ẹni tí ò tún nǹkan bàbàrà. Ẹjọ́ ẹ̀ wá nígbà tí àwọn graduate náà ń fọ́ lórin kí làwọn ń bá a kà. Gbogbo lórin Òbísẹ̀rẹ̀ yóò gbà fún ẹ. Ìyẹn tẹ́lẹ̀ kì í sọ máa lè Ìbàdàn. Ilé yín fọn kọ́ mi ò fọn. Àwọn afọbajẹ́ wa sọ pé ah, àwọn tó wà lẹ́yìn ẹ̀ ní Jẹ̀bú. Bàbá ń tẹ́ ṣe yìí, ṣé kò ní gba oyè ọba jẹ́? Kò lè ṣe tí wàá sí wàá bẹ̀bẹ̀. O ò lè jọba, ṣe bí kíù lọ́ba. Àwọn kan ti wà kan tó di pé wọ́n fi ẹ́ joyè náà. Ó fẹ́ yàn wọ́n jẹ tó kó mọ́ Tinubu. The president, our honorable president of Nigeria, Tinubu, can you do this investigation diligently the way you always the law, always treat the poor masses? This will serve as an example, as a lesson for anybody that they think they are above the law, that Nigeria is not a lawless country. No amount of apology. Let me come to the pilot now. Unfortunately, pilots done nothing wrong. If you're a regular flyer, no, at least in 2 months, I always fly out. Open to 2 months, a month, I fly around the world. This thing have been programmed. Airline. Do you always notice something like a dome on the air? Someone build like a tower. They are the one controlling the plane when do they want to alight, abort, when they want to fly, when they want land. Everything is timing. Ọkàn wọ́n ló kórè burúkú ẹ̀ bá pilot. Everything is timing. If you see, if a plane want to fly, they will be on the lane. They can wait on that lane for 30 minutes. You see that the plane moves, go slow, máa gbé wọn, they be on the lane. Why? They are being controlled. Èyí tẹ́ gbọ́ ìbò, kí ni wọ́n máa ń pè kí ní aviation computer yẹn? Ó máa ń wà ní airport, ó máa ń wà lókè báyìí. People are there. They will tell them when to land. They will tell them when to up.
When plane moves, ó ti move o, but they can't fly. You people that are control tower, and control tower. Let's analyze for the people that's never been abroad or never been inside the plane. I've been traveling since 80s. Rather, kíní yẹn will be the one that will give a signal to the pilots. Not that they will just lift up because they can cause a air collision. Gbogbo wọn ti program time to gbọ́dọ̀ fly because of a collision, air collision. When the plane drives round, you people inside the plane, you'll be wondering, "Oh, what are we waiting for?" Maybe there's some plane try to come down from the air. They don't want the air collision. It's not the pilot that controls the plane. It's the radar they use, traffic controller, control the plane. And everything has been programmed. Where come and refill the petrol, everything has been programmed. What's That's first excuse. Second excuse, people inside the plane, they can miss their follow-up plane connection. I know the airline will not refund them. They have to buy another ticket. So everything is programmed. Iye petrol, fuel, ṣé bitumen kan wọ́n lò nàbí kí wọ́n ti ń lò? Iye fuel tó máa lò kò ní wá in excess, it will be in moderation for that particular flight. Ẹ pé tó bá ti land by, wọ́n á sáré tún fill mi. So while the plane tó wà níbẹ̀ yẹn, ó ti ń run engine, consuming the fuel. Everybody is so intelligent. They can't talk nonsense. It's not that the pilot can't see him. No. There's a camera. Yes, he can see him. But it's absurd. What if you say hijacker? Maybe it's a suicide bomber to fẹ́ bomb plane. They can use the plane to push him for his safety. Because in the Yorùbá rírí is awkward. Wọ́n ti program plane. Wọ́n àwọn èèyàn ti gbàgbé tó ṣẹlẹ̀ kó tó jáde síta. Omi flask yẹn nígbà tó ṣe ó dálu àwọn officers nínú airport. You all omitted that part. Because it's Tinubu. They should sue you for spraying liquid on them. Should be sued. We call it an assault, physical assault. Because the liquid can be anything. And it's not yet confirmed. Maybe it's alcohol or any liquid. We only hear water after all. Those officers of the plane, because they ask you to open the flask, you open and you throw the water on them. You spray them without water. Èdè kọ́ ìbínú Ọlọ́run ni. Bíbélì ní mò ń bọ̀ kankan. Ó ní èrè mi, ẹ rí i pé bó ìpè tó máa ń ṣe fún mi kò lọ́dọ̀ mi wọlé mi fi ń cash out ni. Tó mo wọnú mi mo wọ, I'm very plain. I don't have a close power. I say it as it is. I fear no one. I don't do àbòsí. No, I don't. That's not. I don't do chop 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 lẹ́yìn. I don't do it. I say it as it is. We met on cyber, we talk on cyber. Pilot yẹn, wọ́n ti close the aircraft.
Before they close the door, if you've been inside the plane, the engine will be running. They are warming because of a float ni. And before you can float a balloon, you have to inflate it. Epo ló dẹ̀ ń lò, fuel kan ló ń lò. That has been programmed for that journey. Sometimes you will see that that can even call a great hazard. You always read in the news where they say, ah, a plane busted with fire in the middle of the air because the plane lack the fuel has dried. Because they always program the fuel they use. And the fuel they use before floating already being used on the land to warm up, to inflate the plane. That is why Esabod is special now. I'm not like you ranting ranters. No. Now, how dare you? You are the one that wanted to cause the accident, not the pilot. You already displayed a fear in front of the plane to the passengers. We call it aviation fuel, yeah. It's not like our car that we will fill up. No, they fuel the plane. Go and Google it. According to the duration of the flight. So when the plane land, they cleanse the engine and refill for another flight. You delayed yourself, not the pilot. Instead of you arguing, threatening them, what is in your flask? Water. But egotism prevented you from explaining, yes, to explain yourself. Look at the pilot that have been doing a job for a very long time. Ọlọ́mọ yẹ ká bólórí burúkú wọkọ̀ pọ̀, àdúrà tá a máa ń gbà ní. They can only suspend him if they go deeply with the analysis. Every flight is always programmed. Because tí plane yóò bá tètè fò at the program time, tí mi lọ kọjá, they can have air collision. They always clear ways for each other to fly. Because sometimes when I'm in the plane, I say, ojú ọ̀run tẹ́yẹ fò, the world, the sky is wide. Why are they waiting for order? No. It's like we are driving a car. It's like a lane. It's a lane. So their program, maybe another one to take off after the plane, or someone is landing. You bloody illiterates that are just yarning shit on social media. If I'm the Nigeria government, there's loads of avenue to sue you for so many things. A threat to Tsunami, a threat to the staff, and a physical assault on the staff by spilling the liquid on them. You are now above the law. Like, if I'm the Nigerian government, I would just put you to 7 years imprisonment. If we can try to do a truthful job in Nigeria, there will be a limitation to what we call a crime in Nigeria. Nobody is above the law. You've done something that I've never heard. I've never heard in my life. You are nothing but a plane hijacker. That is what they call hijack. You prevent the plane for flying abroad. You threatened. Now, people were saying the pilot is wrong. I see so many analysis. Do they want to kill Wasiu? Do Wasiu want to kill the people inside the plane? Over maybe over 100. Out of the life of the people inside the plane.
What of the panic? What of the heart attack? That someone is high because nobody knows his intention when somebody just stopping the plane from flying. People in the plane might think they are hijackers. Ìyẹn gan ti tọ̀ sára. Ìyẹn gan ti ṣe kíni àti tọ̀ sára. Your physical look, I don't know. The people that are still spraying you money. Your physical look. Look at the video of your previous journey to the airport. Why do you always frown face? Frowning face for who? I don't. I smile when you meet me. I do smile a lot. Your physical look is embarrassing. You don't smile. You only smile when the politician call you to their gathering. And another greediness. You've forgotten that your farm sell bra. You came out that you are selling bra. After you are collecting money from the garages, from the music, from your hotel. You came out that you are doing bread. While we had the bread manufacturer that was supporting you. You came out that you open hotel. Anyway, all that are irrelevant. Bra. You came out that you are selling wigs. Wigs. You want to consume the whole world. You believe that the world belongs to God. You are collecting daily rate millions from the garages in Lagos. You are controlling nothing less than 20 garages in Lagos. That you are getting millions every day. What do you want God to do for you? You are charging people millions upon millions to play for. It's your job. It's your choice. The next thing, say you are Atuti Wasi. Who are you? You are so selfish. It's only the people you are displaying your dick to that can be embracing you. Did they gain anything from you? No. I didn't see the sign of richness in there. Gbogbo ẹ̀ ló ti ń ta, ó ti ń ta bra, ó ti ń ta rùn. Selfishness. You are so selfish. You will how many times do you see Tinubu? Tinubu street boy ní tẹ́lẹ̀. If at all you want to marry another wife, why you will be hurting one, dumping one for another? Ṣẹlẹ̀ dá wọn ní fìyà jẹ, orí ẹ̀ ti dàrú wá sí o. Ìpadà lówó lówó ni wàdà tí tálákà ó wà mà ní gébù. Gbogbo téèyàn nílé ìtọ́nà bá fẹ́ gbà ọláì kò take any one second. Lọ tún wẹ̀ ṣe. You are nobody. Èmi ò kó ẹ̀jẹ̀. When ẹ̀dá ń kó ara wa, when he was alive, sick, ìlú ló fẹ́ fi ẹ̀pẹ̀ fún dialysis. Ó dájú gan, awo ọ̀dájú ló dá. Èmi ò lè bẹ́ẹ̀ ṣe business kan tó ń ìfẹ́ kó go mi lọ. Nígbà tó gbé mi wá Nàìjíríà ká ṣiṣẹ́ pọ̀, ká ṣe kinní kan, èmi ẹni orí yóò di ilé. Jẹ́ ara máa yọ nǹkan mi jẹ bí mo ṣe ń rọ jẹ kínkìnkín, jẹ́ ara máa yọ jẹ. Olólówó ò ní sinmi. So lẹ́mọ̀ àbí kí lẹ pé the owner of the airliner wo bó ṣe ń threaten ẹ̀ tó ń ṣe correct thing. Adúrú Wàsíù ó wá takú síwájú pléènì pé kò ní fò. Ah, This is not about whom I know. This is not about apology. You have to think. Even ó yẹ kó compensate gbogbo àwọn tó wà nínú airplane yẹn for the delay. Let's see. We are watching. We want to know the outcome. Maybe they're going to bury it. Wicked gan. Yàtọ̀ sí pé òun gba owó ní garages. Ọmọ ọ̀dọ́ ẹ tó wà lọ́dọ̀ ẹ tẹ́lẹ̀, ṣé Báyọ̀ Ọlásànjọ́ àbí kílẹ̀ ń pè tó ń fi ṣe chairman local government tó ń rìn fún, tó ń rìn fún, ìwọ ló ń gba gbogbo contract local government. Kí ló ń wá? Owó yóò dẹ̀ yọ lára ẹ̀. Kí mímọ́ tó fi ń ṣe o. Àtẹni tó kọ́ ilé kékeré, àtẹni tó kọ́lé jẹ́ràn, ilẹ̀ gbogbo wọn sùn, ilẹ̀ ní gbogbo wa máa sùn pátá. Kí ló tó ń fi sọ pé Abiola ó ní Concorde airline? Kí ló tó ń fi airplane nìkan fi sí? This is Sunday chat Jari Ramat Misa. You know when you have a good skin, you don't want to have to kí máa kó powder kan fẹ́ ṣe tàbí filter náà. Kódà láǹbù ẹ̀yọ kan tí mo tàn ní, mi ìtàn láǹbù òkè gan kí ẹ yé kámẹ́rà kẹrì, mi ò tàn náà yìí, mi ìtàn náà sókè. Iná ẹ̀yọ kan yìí ni ń gbà Farida tún mi lójú sí. Ibo gan àwọn z ẹ ẹ rán mi létí z nìyẹn. Wọ́n ti post àwọn, wọ́n ti bẹ̀rẹ̀ address mi, wọ́n send àwọn product wọn sí mi kí tó ń là yẹn mọ́. Nígbà tí ní tí ń bọ̀ tí ń bọ̀ra, kí ló dé tí ń lè jáde ráyè tí mò ń wọkọ̀ ni Sunday chat ni. Oh, thank you everybody. You need to learn. Even gan MC Olúọmọ gan, mi rò pé ó ṣe gàràgàrà. Ẹ àwọn gáréjì gan ṣe gàràgàrà, kí ló ń bá ká wá sí? Ìjọ tí ìyá àlùmọ́ ti kú, omi ti tán. Mo sọ kí ní ẹ̀fẹ́ ní èmi ní bí ẹ̀ṣẹ̀ kú mi ti tán lẹ́yìn ìjà ẹ̀. Babaláwo ló máa lọ bá, àjẹ́ ló máa bá, oṣó ló bá. Ẹnìkan wà tó lágbára jù wọ́n lọ, tó lágbára jù wọ́n kéwùnì aláwọ̀ onìkan la máa fọkàn fọ̀rọ̀ pé. Àwọn wí tán gbà kan náà, oníkan fi ẹ́ sí Senate House. Ṣe pé Tinubu, he has a mind of his own. Ó pọ̀ sóko kó jẹ́ honourable, kó wọnú house assembly, kó wọ gbogbo ẹ̀. Ọ̀tá olórin alágbe ní ẹ̀. Ṣé ó wọ house tó ń tún mọ ọkọ̀ fújì kiri ni? Fi àwọn onífújì tó kù lẹ̀, yé lé wọn sílùú òyìnbó mọ́. And I'm appealing to the politicians. There must be equality, equal opportunity for anybody that carries Nigerian passport. Not only Wasiu, you should be inviting. There's lots of them that are more competent than him. Ẹ wò bó ṣe da gbogbo wọn. Ọmọ gbọ́ o, Pasuma wà ní Turkey, Malaka wà ní London, Saheed wà ní kíni kan àti ẹ̀gbọ́n orúkọ àwọn lòmí. Èló ń fẹ́ ná fún wọn lóyìn o? Ju kókó ló ṣèlú pé ṣe fún yàn, ìwọ nìkan ní ṣá. Ìwọ nìkan ni. Tí o bá jẹ́ mùsùlùmí gidi ni, ó jóná wá sí, ó jóná láti ilé ayé lọ sọ́run. Kí tó mọ kọ́lé fáwọn ìyàwó tó ń fi ilẹ̀. Yìí mọ̀ sùn ọ̀dọ́ ẹ̀ níjọba yìí. Ó rí pé wà àti Lizzy. Bàbá ẹ̀, ọmọ ẹ̀ náà kúkú lórí tó ń sá èdè wáyé jọra. Agbódegbà náà ni. Agbódegbà, I will show you who I am. I know I have that connection. Tó kù fẹ́fẹ́ lòmí, wàá fi kan lẹ̀ fún kan. Obìnrin ló dẹ̀ bí ẹ. Ẹ̀jẹ̀ ń ràn lára wọn. Ẹ̀jẹ̀ òun rọ iye òun kọ́ ìyàwó kan fún kan, kò bá ìsìn Ọlọ́run mọ́. Wàá fi kan, wàá tún fi kan ṣe fọ́rífọ́rí ọ̀pọ̀n kí n ta ló bí ọkùnrin ní okó ló gbé sídìí ò lágbára kankan. We are nobody. Mi ti tán lẹ́yìn ẹ̀jẹ̀ iye tó wà lẹ́yìn ẹ̀jẹ̀ lọ tí ń ṣe obìnrin. Lọ mú àtúnṣe àmórí tó ń fìyà jẹ ọ́ nísìn. Báwo yá àwọn tó ti pa pẹ̀lú ìbọn ni tẹ́tí lọ bò mọ́lẹ̀. Àbí àwọn obìnrin tó ń kọ́ ọ lẹ́fun kan.
It's never done. You can marry as many as possible. Why will you dump one, cut one for other? Wàá tún máa fi wọ́n ṣe ẹlẹ́wàá mi alágan. The same thing you did in abroad. Majority àwọn tó ti filẹ̀ ó ti bá yé wọn jẹ́. Depression kills. It deteriorates your affairs. And when it comes to separation and divorce, it affects women than men. Wàá ṣe boldly ní tún obìnrin kan tó tán obìnrin tó tẹ̀ tún fẹ́ nísìnyí wọn àti ṣé ẹlẹ́wà pupa àbí kìíní kan. Ó burú, èṣù ní ẹ́. Èṣù ní ẹ́, Wàsíù Àyìndé. Ẹ̀yin obìnrin tẹ́ ń gbé tẹ́ ń gbógbó fún gan kò ní yẹ yín. Ìkànnì yín ní obìnrin ẹ̀yin òfò tẹ́ ń jó Wàsíù yìí. Can a man hurt you because you want to remarry? Reason. Human feelings. Baba Tinubu, the best thing you can do for this guy, deport him. We don't want him in Nigeria again. I'm saying, as a veteran, the biggest blogger on social media, the reigning queen, Esaba, deport Wasiu. I don't know where you're going to deport him to. Maybe into the prison. Let other musicians, let them flex. Let them sing. Ìwọ ẹ̀ nìkan ló wà nísìnyí. Ìyá ẹ̀ kú tún lọ kọrin fọlọ́sẹ̀lú ọjọ́ kejì. Ìyá ẹ̀ kú. Iṣẹ́ kò pẹ̀lú àwọn Pasuma, Saheed Obesere pé kí wọ́n á kọrin. Ìwọ ló tún kọrin gbòkú yẹ olórí ìbú ni ọ wá sí Àyìndé. Lọ́dún jẹ̀ǹtajà jòrò. Ibi ò ń ṣe ẹran yín. Ibi ò ń ṣe ẹran yín. Àbí tèmi kan bá gbé yẹn hàn. Ibi tí mo ti mọ̀ pé má ṣàǹfààní ni Wàsíù ìṣẹ̀. Gbogbo àwọn onífújì wà níjókòó yẹ o. Saheed wà bẹ, Pasuma wà bẹ, nìkan Wàsíù ló tún kọrin. Ẹni tó fi ṣe kinní yẹn, mo yẹ explain fẹ́ nìkan. Ẹ bá àwọn èèyàn ńláńlá, àwọn olóṣèlú wọn pọ̀ níbi jọ òkú yẹn. Wọn kò fẹ́ kọ́ ní connection. Ẹ pé táwọn olóṣèlú yẹn, táwọn olórin yẹn bá gbé pé ẹ kú ìdìde òkú bàbá wa kíní nǹkan kan, ṣe mọ̀ pé wọ́n á ná wọn lówó, kò fẹ́ kọ́ ná wọn lówó. Ìkànnì Wàsíù. Ọdún ló mọ ọ̀run tó ti wá. Ìkànnì ẹ. You are too wicked. You are pathetic. You are egoistic, selfish, self-centered. I don't know what to qualify you again. Òkú ìyá ẹ̀ ni o. Gbogbo àwọn olórin fújì yẹn pọ̀ níbẹ̀. Tó wá fún un ní right. Wàsíù tún kọrin nígbà òkú ìyá ẹ̀. Because wọ́n mọ̀ pé àwọn èèyàn ńláńlá púpọ̀ bẹ́ẹ̀. Wọ́n á ná wọn lówó, wọ́n á rówó kó lọ. That's number one. Ìkejì, wọ́n á tún build the connection. Fún rẹ̀ ló kọrin tó kí àwọn tó wá. Ìkànnì ẹ o. Ọlọ́run aṣọ agbára lórí ẹ̀ gbogbo ẹ̀yin òṣìkà. Everybody for APC. You know why? Poor masses are lazy. I just realized 2 months ago. I see bí politician bó ṣe ń ṣiṣẹ́ takun. I'm not APC. I'm in politically, I'm not APC. I don't do politics. No, I don't belong to APC. Please. I'm not looking for a post or something like that. But I can say that these poor masses, they will use all their time on TikTok. They are not working. They are not doing anything. And they will be bad mouthing. Ipe kìíní kan tìrẹsì yẹn ló kó bá yín láàsì tí mo fi jáwọ́ lọ́rọ̀ yín. Ìta mo ti gbọ́ pé ìrẹsì ti dínwó. Wòye sì ń sọ pé ebi ń pa yín o. 120 ní ìrẹsì o. Ẹ tún mú rélùwé rélì tán ṣe. Ẹ tún lọ yọ. Ẹ̀wọ̀n wọ́n ṣe iná. Ẹ lọ yọ. Irọ́ ibi tí ń pamọ́ náà máa ń kó ní òpapọ̀ masses kù. Gbogbo akọ́là kọ́pa máa lówó bọ̀tọ̀. Jésù sọ pé ká máa ṣọ̀lẹ. Ọ̀lẹ ni ẹ kó rí burúkú lọ, ẹ kó sì lọ. Spend all your life, you are comparing yourself that you know that blogging is my job. Pé mi wá sórí social media, ẹ wà máa tọrọ owó, you have three children, ikú pẹ̀yìn àtàwọn ọmọ three children tẹ́ fi ń ṣàgbé. Àwọn ọmọ tẹ́ lè tọ́ tẹ́ gbé wá sílé ayé, olùṣí yín, ẹ tẹ́ sọ pé one child mọ́. I have three children, their daddy is late and they have asthmatic. Kí o gbówó lè kíní, olóyún kìíní, ò ní jẹ́, olóyún kejì, mọ́tò ní ó pa wà tọ̀mẹ́. Ẹ lọ tọ̀sán, ẹ lọ tọ̀gẹ̀dẹ̀, ẹ fi bọ́mọ, ẹ lọ tómi. The worstest beggar on our social media from Nigeria.
So stop damaging the reputation. The government are not going to help anybody. They can only encourage you. And stop damaging all the infrastructures. You are not damaging the government, but you are damaging yourself. Lawless country. Ẹ jọ̀ọ́, ẹ lè má deport ẹ lọ sí outside the country. Ẹ̀wọ̀n tí Wàsíù ń gbìyàn lọ. Ìjọba, ẹ má gba bribe. Tinubu is my person. Ajá kìnìún léyìí ó ti wà nínú history pé during the tenure of Babatunde Ahmed Tinubu, the singer hijacked a plane.